Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay
Jẹ́ ayé tọ́mù bá ń jẹ́ ọmọ. You are evil incarnate, gbogbo yín. Ọmọ kú, àwa tá a mọ̀ rí gan, a lè sùn, a lè wo. Mo ti wà lórí case, ó kéré jù lọ́sẹ̀ máa máa bọ́ta lẹ́ẹ̀márùn. Tí n bá fi hours yẹn ṣiṣẹ́ gbẹ, mo yẹ tí mo máa pa ni. Mi lè ṣe nǹkan mi. Many people ti bá mi jà. Bukky ò kí ń pè wá mọ́, Bukky ò kí ń check on us, Bukky ò tiẹ̀ rí tiwa rò. Justice for Mohbad ló máa ṣe lójoojúmọ́. Ó gba okùn ẹ̀mí gbogbo wa. Ẹ̀yin tẹ́ wá ní nǹkan, ẹ wá lọ ń ṣe birthday. Mi ìrírí ẹ̀rí láyé mi. Tí birthday yẹn bá wùn yín ṣe gan, ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ ń dàgbà ni. Ó máa pọ́dún 1, ó máa pọ́dún 2, ó máa pé 20, ó máa dàgbà darúgbó. Ó ní bá òkú ìṣe òtán, kò sígbà tí ò lè ṣe birthday yẹn. Why tí Wùnmí ò lè suspend birthday yẹn until tó bá sí Mohbad? Kò lè suspend yẹn because lára àwọn traditions àfin ni pé wọ́n gbọ́dọ̀ máa ṣe birthday. Àgàgà ọmọ tó bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọkùnrin, wọ́n gbọ́dọ̀ ṣe. Ó ní orò tó fi ṣe lánàá yẹn, kò yí àwọn tó lọ jẹjẹkújẹ ni. Ó ní orò tó fi ṣe. Wùnmí gbọ́n jù yín lọ. Kàrímọ́dẹ̀ ti sọ, ó ní Wùnmí gbọ́n ju gbogbo yín lọ. Wùnmí fi òkú Mohbad ta, ó fi ń ta káìtì, ó fi ń ráre. Kí ló kọ́ bàbá Mohbad? Bàbá ló lọ́mọ lóòótọ́. Bàbá báyẹn sọ kíní kan, ó ní Wùnmí ò jẹ́ kó òun súnmọ́ ọmọ òun láti ìgbà tọmọ òun ti fẹ́. Bàbá yìí ò tẹ́rú tó ń lọ sílé ọmọ ẹ̀ mọ́ dáadáa, ṣùgbọ́n tọmọ yẹn bá wà ní problem, òun ló bàbá ẹ̀ ló máa pè. Wùnmí ló súnmọ́ ọmọ yìí jù, òun ló súnmọ́ ọmọ yìí jù. Ẹ̀dẹ̀ ló ń ṣe birthday. Wùnmí, ọ̀hún adájọ́ fún ẹ. Àwọn abiyamọ ayé akẹ́yìn sí ẹ. Ẹ wá sọ pé Wùnmí gbẹ. Wùnmí máa gbẹ. Ẹ jẹ́ nsọ̀kan tó fi gbẹ. Ọkàn Wùnmí ò balẹ̀. Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kí ó wà yá o. Abẹ́ ẹ̀gbọ́n mi, Wùnmí ò ṣe dáadáa, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀, kò mọ̀ pé bó ṣe máa rí nì. Àìbámọ̀ àbá má ṣe, àwa ṣe tán, ó wá di wàhálà sọ́wọ́ ẹni. Tí Wùnmí bá mọ̀ pé bó ṣe máa rí nì, kò ní ṣe. Ìrònú yẹn lásán ó ń fún ní sleepless night. Wùnmí ò sun oorun 5 hours látijọ́ tí Mohbad ti kú. Kò ń ṣe pé tòwó miss Mohbad, ìtorí nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ mọ̀ pé òun náà ló bọ́ta tó sọ pé, "I know who killed Mohbad, but I will not talk." She has a lot going on for her. Ṣé ti secret DNA tó ti lọ ṣe ni? Ó dẹ̀ rí pé many people are standing on that DNA. A lot is going on. That is why she's slim. Kò ń ṣe torí pé ó ń bully ẹ̀. Nobody is bullying her. Questioning her to go for DNA and tell us what killed Mohbad, it is not bullying. Case ẹ get yẹn sínú ọpọlọ dúdú yín, ọpọlọ yín tó ti yòrò. Asking question pé what killed this boy? Kí ló pa bọ̀bọ́ yìí? Ta ló ní ọmọ owó ẹ? It is not bullying. Ẹ̀yin olórí burúkú, that is not bullying. Go and check your diary. It is called accountability. Mo fún ẹ lówó sìn, mo ní kó bá mi tọ́jú ẹ̀, tí bá fẹ́ gbowó mi padà, o gbọ́dọ̀ account to the last penny owó tí mo fún ẹ. It is called accountability. Wọ́n fún ọmọ ẹ ní ọmọ ìpín kọjọ máa fẹ́ra wọn. Ọmọ yẹn dẹ̀ kú. Wọ́n lè sọ pé òun kọ́ lòun lọ́mọ, ó ti fi kọrin, ó ti fi ṣe gbogbo ẹ̀. Maria be like Marita, Marita be like Maria, Maria ló bí Joseph, ó ti fi gbogbo ẹ̀ kọrin. This was why we were asking for DNA and what killed Mohbad. The DNA, the boy could be is the boy could be, ọmọ yẹn lè jẹ́ reason tí mo Wùmí fi pa Mohbad. Nǹkan tá a ṣe ń béèrè DNA nìyẹn. Àbí nǹkan tí mo sọ yé yín? So this is not bullying, it is called accountability. Wùmí lọ́mọ mọ̀ ìfún. She has every right. We have every right to ask her to come and give us an account of what killed Mohbad.
And we are not asking for too much because Mohbad is a celebrity. Mohbad is a Nigerian musician. Ẹ bá mi ṣe yẹn, ẹ bá mi yàn ẹ dání. Ìyábọ̀ Òjó, olórí burúkú ni ẹ́. Ọ̀rẹ́ òde jọ mí lójú. Wọ́n lẹ́yìn tí òbí irú ẹni kò lè mọ iye ẹni. Ìyábọ̀ Òjó. Ìwọ ń kíyà Mohbad happy birthday. Wà láìtàláì mi kí wọ́n against kéèyàn kọ́kọ́ support ẹni tó wùn. Nǹkan tí máa wà against ni pé kò support ẹni tó wùn ẹ̀yẹn, kó wá máa ṣe àbòsí. Ìyábọ̀, olórí burúkú. Ego tamọ́ bọ́ọ̀sì. Ó dàbí ẹdì ìyàwó tó yan tí ò jiná tó send sílùú òyìnbó tó bàjẹ́. Olórí burúkú ẹ. Ìwọ sọ pé kí gbogbo obìnrin wish kan nírú ìyá bíi Mohbad. Kò lè jọ mí lójú fún ẹ. Kò lè jọ mí lójú fún ẹ. Ṣó ti gbàgbé ni? Ìyá ẹ ṣẹ̀sí kú ni, ó yàgbẹ́ sára kú ni, ó ya wèrè kú ni, wọ́n sòyá ẹ mọ́lẹ̀ títí títí tó fi kú ni. O ò lè mọ rírì ọmọ, o ò lè mọ rírì abiyamọ. Tó bá mọ rírì ni, o ò ní bọ́ta sọ pé kí gbogbo èèyàn gbàdúrà kan nírú ìyá bíi Mohbad. Inú mi dẹ̀ dùn. Àwọn ará social media, Ọlọ́run á bá mi fire fún yín. Gbogbo wọn dá padà fún ní straight. Wọ́n ní ọmọ ẹ obìnrin á fẹ́ rú ọmọ bíi Wùnmí, á dẹ̀ fẹ́ rú ọmọ bíi ìyá Mohbad. Ojú ẹ òkú awó yíyan òkú tí ìyá Mohbad ń parọ́ oríṣiríṣi. 10 years I no see mommy, 10 years I no see mommy. Ìyábọ̀, ṣé wọ́n gbàdúrà ìgbà tó ń fi ọkọ tó jí fẹ́ nígbèésí ayé ẹ, ìgbà tó ń fẹ́ ní Kòròdú tó kó ẹ sílẹ̀, ìwọ ò ṣe fi àwọn ọmọ ẹ sínú ilé yẹn pé òun lọ wá greener pasture? Ó ò ṣe fi àwọn ọmọ yẹn sílẹ̀ pẹ̀lú bàbá wọn, kó sọ pé òun lọ jìyà, kó lọ padà wá? Ó ò fi wọ́n sílẹ̀. Gbogbo story ẹ̀ tó bá ń sọ lẹ́ni, o máa ń sọ pé inú mi dùn pé mo káwọn ọmọ mi o, inú mi dùn. O máa ń jà fáwọn ọmọ ẹ̀yìn. 10 years I no see mommy. 10, bàbá dẹ̀ sọ pé Mohbad wò ó ṣe fún ìyá ẹ̀ ní 15 years ni. Ìwọ wá sọ pé kí àwọn èèyàn gbàdúrà kan ní ìyá bíi Mohbad. Wàá gbàdúrà, Ìyábọ̀, because you were not opportune. Oh, were opportune láti rí ìfẹ́ ìyá sí ọmọ. Ìyá ẹ̀ ya wèrè tó fi kú ni. Wọ́n so mọ́lẹ̀ ní sẹ̀lẹ̀ kan ní Lẹ́kí ni tó fi kú ni. So ta lè ṣíṣí máa gbè bí òun ṣe légbò? Ta lè ṣíṣí máa gbè? Ẹ bá mi pé òbò Ògúngbè, ẹ bá mi pé òbò Ògúngbè, òbò Ògúngbè, bọ́ sí ibà. Olórí burúkú. Ṣe àmì pé mo sọ fún yín lánàá, mo sọ pé asunkún rojọ́ ilé ló ń tú. Ẹ bá mi pé òbò Ògúngbè, ẹ bá mi pè. Mo ní fún publicity mọ́, ìtòwó orúkọ ẹ̀gùn òdùn lẹ́nu. Ó ṣe jẹ́ pé gbogbo ẹ̀yin Wùnmí lẹ máa ń ṣe orí burúkú. Òbò Ògúngbè, bọ́ sí ibà. Ìwọ ní ìyáláyẹ àtàwọn ẹ̀gbọ́n ẹ àtàwọn àbúrò ẹ, wọn ò ní ṣe oríire. Òbò Ògúngbè ò ní ṣe oríire, kò ní dá fún gbogbo àwọn alátìlẹyìn ẹ. Òbò Ògúngbè, ẹ̀yin ìka. Ṣe àwọn pé bọ́tà lánàá ó wá ń sunkún, ó sọ pé Ògúngbè, Ṣẹ́gun Ògúngbè, ó sọ pé gbogbo àwọn ọmọọṣẹ́ òun ló ti dó tán. Ẹ bá mi bèrè lọ́wọ́ Òbò Ògúngbè, báwo ló ṣe dé ọ̀dọ̀ Ògúngbè? Wọ́n ní pàṣán ta fi nà ya lé ni, ó wà lókè àjà tẹ́lẹ̀, ló wà lókè àjà. Ìgbà ayé àwọn bàbá wa ló wà lókè àjà. Ìsinyìí abẹ́ pillow ló wà, because a lè fẹ́ lọ mú lókè àjà ká ṣubú ká má rí mú. Abẹ́ pillow ló wà sí, wọ́n á fi nà ìyàwó. Òbò Ògúngbè, ìwọ ń sunkún lánàá, òun bọ́ta, òun ṣe fàpàpà bíi pé wọ́n ní first wife. Olórí burúkú ni ẹ́. Ṣé gbogbo yín mọ ẹni tó ń jẹ́ Alásàrí? Producer ni. Ṣé mọ ẹni tó ń jẹ́ Alásàrí? Ó ti kú sí, if I'm not mistaken. Òbò Ògúngbè, Alásàrí ló kọ́kọ́ mú Òbò Ògúngbè wọ sínú tíátà. Kò dẹ̀ ṣe pálásàrí mọ́ rí. Òbò náà ló gbé dé bẹ́ẹ̀ tó fi mú sínú iṣẹ́ tíátà. Alásàrí, ṣe rántí?
Tẹ́ bá mọ̀, Alásàrí producer ni, òun ló kọ́kọ́ ń dún ọmọ yìí. Èkó ló gbé, òun àti Lọlá Margaret ọ̀rẹ́ gidi ni wọ́n. Àbí kò yé yín? Ọ̀rẹ́ gidi lòun àti Lọlá Margaret. Ṣé ń gbọ́ mi? Alásàrí fún ní role ńgbà yẹn kó ṣe, bó ṣe bẹ̀rẹ̀ sí ní act yẹn. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó yá, ó relocate sí Abẹ́òkúta. Ṣé ń gbọ́ mi? Ó relocate sí Abẹ́òkúta, òun àtọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ yẹn ń jẹ́, mo ń bọ̀ o, ọ̀rẹ́ yẹn ń jẹ́ Fọlákẹ́. Wọ́n relocate sí Abẹ́òkúta. Ìgbà tó relocate sí Abẹ́òkúta, ó join ní group Ògúngbè tó ń jẹ́ Igi Alóyè ní group àwọn Ògúngbè. Igi Alóyè ní group àwọn Ògúngbè. Ó join group yẹn. Ṣé wọ́n pé àwọn ọmọge Abẹ́òkúta ni Ògúngbè ń dó? Àwọn tèkó wá gbéjà wá síbẹ̀, Fọlákẹ́ àti òbò Ògúngbè. Wọ́n wá ìgbà tó relocate sábẹ́òkúta, ó wá join ní group yẹn. Ṣé wá rí group Igi Alóyè tó jẹ́ group bọ̀bọ̀ yẹn? Ṣé ń gbọ́? Tó jẹ́ group bọ̀bọ̀ yẹn, ìgbà tó join ẹ̀, ṣé mọ̀, Ògúngbè gẹ̀rẹ́, Ògúngbè gẹ̀rẹ́, ó rí pé à ará Èkó lélẹ́yìí, ó bẹ̀rẹ̀ sí ní dó Ògúngbè. Meanwhile, ọ̀rẹ́ ẹ̀ Fọlákẹ́ gangan ló ń dógúngbè. Olórí burúkú tó sọ lánàá pé wọ́n ń dó, ó ń dó àwọn ọmọọṣẹ́ òun, bí wọn náà ṣe wọlé síbẹ̀ nìyẹn. Fọlákẹ́ yẹn gangan ló ń fẹ́ Ògúngbè. Ìtorí ẹ̀ ló ṣe ní káwọn máa lọ sábẹ́òkúta, káwọn lọ máa bá wọn ṣeré. But ìgbà tó débẹ̀, ó gbé súnmọ́ Ògúngbè, Ògúngbè bẹ̀rẹ̀ sí ní do ìyàwó Ògúngbè, first wife. Oníjẹkújẹ yẹn. Gbogbo ẹ̀yin obìnrin tó jẹ́ pé ẹ máa mọ ẹni tọkọ yín ń dó, ẹ máa mọ girlfriend, but torí ìjẹkújẹ, ìyàwó Ògúngbè ń gbà yẹn, first wife ẹ̀ gangan, gbogbo àwọn àlè ọkọ ẹ̀ ló máa ń fún ní nǹkan. Ó dẹ̀ mọ̀ wọ́n, ìtorí ẹ̀ ni kò ṣe ń sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Now, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ Ògúngbè. Meanwhile, ìgbà tó wà lẹ́kọ̀ọ́, Fẹ́mi Adébáyọ̀, má bínú o, you are my very good friend. Òbò Ògúngbè, bọ́ síta kó sọ pé Fẹ́mi Adébáyọ̀ ò dó ẹ rí. Bọ́ síta kó wá sọ fún mi pé sẹ́ẹ̀ Murphy Àfọlábí ò dó ẹ rí. Meanwhile, kó tó kúrò lẹ́kọ̀ọ́, Murphy Àfọlábí, Fẹ́mi Adébáyọ̀ yẹn ń jíṣẹ́ yẹn jẹ ni, ìtorí wọn gbọ́dọ̀ ká mọ́bẹ̀. Ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n Murphy Àfọlábí ó ń gbọ́nṣẹ́ yẹn steady steady. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó dábẹ́ òkúta, ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀ o, mo kàn fẹ́ wá fún ẹ ní preamble ni o, because ìwọ bọ́ta, o sọ pé ọkọ ẹ ń fẹ́ àwọn èèyàn, o sọ pé ọkọ ẹ ń dó àwọn ọmọọṣẹ́, bí wọn náà ṣe ń dó wọn kiri nìyẹn náà. O ní antecedent tó dá lábẹ́òkúta. Mo ń bọ̀. Now, ó ń dó Fẹ́mi Afọlábí, ó dẹ̀ ń dó Murphy gbà yẹn. Ṣe rí nínú group wọn yẹn, àwọn mẹ́ta ní Ṣẹ́gun ń dó, òun, Fọlákẹ́ àti lady kan. Lady yẹn ti wà l'Amẹ́ríkà sìn. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá lọ sí location ọjọ́ kan, wọ́n lọ ṣe movie. Fẹ́mi wà ní very good hotel, ó ti wà lótẹ́ẹ̀ pẹ̀lú ọmọ ilẹ̀. Olórí burúkú ìlára àwọn tó ń do náà ló lọ já lótẹ́ẹ̀lì yẹn. Ìgbà tó débẹ̀, ó kanlẹ̀kùn, Fẹ́mi ò ṣílẹ̀kùn fún ẹnà ọ̀nà yàrá Fẹ́mi ló sùn níjọ́ náà. Ó kékeré, ojú ẹ̀ wúwúwúwú. Now, meanwhile, ìgbà tí Fẹ́mi ò ṣílẹ̀kùn fún, ó ṣáà lọ. Wọ́n pe hòtẹ́ẹ̀lì yẹn ní, mo ń bọ̀ o, kẹ́lẹ́ mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Màá dárúkọ hòtẹ́ẹ̀lì yẹn fún yín sìn. Hòtẹ́ẹ̀lì yẹn, àwọn èèyàn máa ń lò gan báyìí, wọ́n dẹ̀ mọ́ lábẹ́òkúta. Mo ń bọ̀. Wọ́n pe hòtẹ́ẹ̀lì yẹn ní H Code Hotel. Ó ṣe jẹ́ pé gbogbo àwọn ohun mi ò kí mọ̀ ju hòtẹ́ẹ̀lì yẹn ná. H Code Hotel ló ń pe hòtẹ́ẹ̀lì yẹn. Àwọn eléré máa ń lò gan lábẹ́òkúta. Ṣe rí Ògúngbè yìí náà, ìjẹkújẹ ló máa pa. Wọ́n ní tabata lé ẹni, tabata rá lé ẹni lọ́pọ̀, a lè ríra lọ́wọ́n. Òun àti Fọlákẹ́, wọ́n lọ ṣeré ńjọ́ kan. Wọ́n wá pàdé ní hòtẹ́ẹ̀lì Ògúngbè. Wọ́n ànàfẹ́ kú lọ́nà ra wọn. Olórí burúkú tó wá ń bọ́ta ẹ̀, tó ń ṣakọ, tó ń ṣe bí innocent, tó sọ pé ẹ fi mí lẹ̀. As a matter of fact, ọmọ yìí dókó débi pé first born tó bí fògúngbè gan, wọ́n ní kó lọ ṣe DNA dè ní, ó ń sá kiri ni, because Ó ń pín kiri ní, ó ń pín kiri Abẹ́òkúta ni, pín kiri pápá láǹtóró, pín kiri, pín kiri Abẹ́òkúta. Àkọ́bí tó bí fún Ṣẹ́gun Ògúngbè, ó lè bọ́ta kó wá fún mi lésì o. Àkọ́bí tó bí fún Ṣẹ́gun Ògúngbè, níbi tó dókódé tó ṣòṣìdé. Ṣé ń gbọ́? Wọ́n ti sọ, wọ́n ní H Code Hotel at Ọlọ́mọre. Thank you. Níbi tó ṣe òṣìdé sẹ́, àkọ́bí tó bí fún bọ̀bọ́ yẹn, because alásàrí ń do, alásàrí ń do. Fẹ́mi Adébáyọ̀ yẹn ò tiẹ̀ pẹ́ lórí òbò yẹn náà, ìyẹn jíjẹ ni. Àbí kò yẹ yín? Mọ́fì náà do. Àbí kò yẹ yín? Ó wá bọ́ta lánàá, ó ń sunkún, ó sọ pé ó máa ń dá àwọn ọmọ mi, ó ń ṣe bí innocent. Àbó lórí burúkú ni ẹni sáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ìwọ sọ pé òdòlú ọmọ, fi gbogbo nǹkan tó ń dùn nínú ẹ ṣépè pé òdòlú ọmọ ò ní ṣoríire. Àbó lórí burúkú ni ẹni. Ẹ̀yin aṣièrè yìí, ẹ ti mọ̀ pé tí olú ọmọ ò ní bọ́ta wá dìbọ́ǹkì yín. Ẹ wá máa bọ́ta, ẹ máa bú, ẹ máa ṣépè pé ẹ súnmọ́ o, ẹ súnmọ́, ṣùgbọ́n ẹ ń gbowó ẹ. Sáyé yín fẹ́ bàjẹ́ ni. Ìwọ tó yẹ pé kárí ọ̀fà Abẹ́òkúta ni ẹ. Ìwọ ló ṣìpù jù nínú gbogbo àwọn tó lú ọmọ ń dó. Ìwọ ló yíṣì láti dójú. Abẹ́ẹ̀rí wèrè wèrè ń bọ́ta lánàá ń ṣàkọ. Èmi ò dó lọ ọmọ, owó nìkan ló fún mi o. Olórí burúkú, owó nìkan ló fún ẹ. Ó dẹ̀ wá sí gbogbo Ògbómọ̀ṣọ́. You can say that to the mountain. Stop coming here to cry crocodile tears. Nǹkan tó ju ẹrí lójú ẹ gbà náà. Ṣebí wọn náà gba ó gba, ṣebí ó gba bọ̀bọ̀ yẹn lọ́wọ́ èèyàn kan ni. Even Ṣẹ́gun Ògúngbè, stupid man tó sọ̀rọ̀ ẹ̀, òun kọ́ mọ̀ ń gbà yẹn, ó máa ń sọ̀nà, ó máa lọ́mọ etí dọ̀tí jù, kí ló tó máa kò sẹ́ni tí ò lè bá sùn. Bógùn ló wá ṣe fún Ògúngbè ní òbí jẹkújẹ ló jẹ́ kí ẹ̀ náà wá fẹ́ ni òkò yé mi. Ògúngbè gan ò lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé Wùmí innocent. Píkárí pínkiri ọ̀fọ̀ Abẹ́òkúta ni. Ó wá bọ́ta lánàá, ó wá ká tó sọ lórí búkú ẹ̀ tó wọ́n ti jóbìnrin, wọ́n máa bọ́ta, wọ́n máa sunkún. Women fighting for women, kí ló kèmí pẹ̀lú yín? Mo lè jóbìnrin lóòótọ́, ṣùgbọ́n mo support òṣì. Ìwọ ń ṣépè fẹ́mi, ó mọ̀ pé ó bo ẹ dọ̀tí gan, ó bo ẹ̀rùn náà, ìdí ẹ̀rùn náà, ò ní ṣe oríire. Ìwọ ló gbẹ́jọ́ lọ fún Jísùwèrè. Adẹ̀gbẹ́jọ́, adẹ̀bá analyze ẹ̀, adẹ̀rí bó ṣe ṣe fọ́kọ ẹ nítòkù ìyá ẹ. Àwa sọ̀rọ̀, ìwọ sọ pé lórí burúkú ni ìyá tó bí ẹ, ìwọ sọ pé lórí burúkú làwọn ẹ̀gbọ́n ẹ. Mo kàn wá fẹ́ eléyìí ṣe preamble fún ẹni. Bọ́tà kó tún sọ̀rọ̀, gbogbo ìtàn gbèsè ayé ẹni máa gbé wá sórí social media. Mo wò ó ṣe fún ẹni tó káwọn tó bá mọ̀ mi máa sọ fún ẹ. Mi kì í fẹ́ wá ṣe nǹkan báyìí, bọ́n mo kàn jẹ́ kó mọ̀ pé mo súnmọ́ ẹ gan. Satellite mi ti wà lẹ́gbẹ̀ẹ́. I'm telling you this now, satellite mi wà lẹ́gbẹ̀ẹ́. Tó bá ṣe nọ́mbà kó gbẹ́nu òṣè, ẹnu múmù, ẹnu ìdọ̀tí yẹn sàn. Imú ẹ̀ dàbí ìgbà tó ta ẹ̀wà àgànyìn ₦200 sínú abọ́ ayọ́, tó wá tẹ̀ kán lè bọbẹ̀ sínú ẹ̀. Olóṣì, olóòórùn. Tí ò bá ṣe pọ́kùnrin náà dọ̀tí pàápàá, gbogbo nǹkan ni òfin fine. Tẹ bá wá every definition of ugly, ọmọ yẹn ni transformer Abẹ́òkúta. Bí Wùnmí ṣe jẹ́ transformer Lẹ́kí náà, lòun náà jẹ́ transformer Abẹ́òkúta. Àwọn olóṣì. Wùnmí ò ní ṣẹlẹ̀ nínú ìgbésí ayé gbogbo yìí. Tẹ bá lẹ́ni tó ń jẹ́ Wùnmí, ẹ lọ ṣéǹjì orúkọ wọn. Àwọn olóṣì. Wáyé Wùnmí, èmi ni wọ́n fẹ́ ó ná kó tó rà ní ó lọ bú ẹni tó lójú tí gbogbo yín máa ń ṣèbà fún, tẹ máa ń worship just because káṣírí yín má bàa tú. Èmi ni wọ́n ń pè lólórí burúkú. Ìyá ẹ̀ ò ní jèrè ẹ. Ìyá ẹ̀ máa rìn kiri ibi tẹ́ sín sí ni, kò ní ríbi sùn láyé ẹ̀. Olóṣì ọmọ, olóṣì, olè, ògógó ológun dàyàdé. MC do ẹ̀ náà, MC do ẹ̀ náà. Àwọn olóhùn dédé, àwọn onídọ̀tí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀ yẹn. Ẹ bá mi pẹ́ ẹnu ilé Àjàwó. Ìyẹn náà òbò Kọ́lá Adékọ́lá ni. Ẹ bá ń pe Ẹniọlá Àjàwó tó ṣojú bíi tìnàkí. Ara la mọ̀ pé irun ti ń wù mí, mọ̀ pé irun máa tún wù sójú èèyàn. Ẹ bá mi pe Lọlá Àjàwó. Ìwọ gbé eré wèrè kan síta, ó sọ pé òun ṣe prank. Èmi ò like Bobrisky o. Ẹ wò mí dáadáa. Tọ́wá ní kí n sọ ẹni tí mo dislike jù nínú gbogbo àwọn lára àwọn celebrity ẹ̀, mi like Bobrisky rárá, but òótọ́ ọ̀rọ̀ kí n wà lẹ́ẹ̀ka má sọ. Ṣe é gbogbo àtọ́rọ̀ Bobrisky ṣẹlẹ̀, ṣe wọ́n ti pé mo dá sí? Ẹniọlá Àjàwó, you are evil. Àbájọ girl tó ń bẹ tẹjọ máa ń ránṣọ, tẹjọ máa ń iye tí ò mọ ṣọ́rán tó ń pè ní ìyàbèjì tó wà Lẹ́kì yẹn.
Gbogbo aṣọ ẹ̀ ṣáin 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 ni. Òun nìkan láṣọ ẹ̀ máa ń fit. Wọ́n ní tó bá ránṣọ fẹ́ lómi, aṣọ yòó fit wọn. Ní ti gbàgbọ́ orúkọ ẹ̀. Ṣebí ìwà tí ẹlẹ́jọ́ ń ṣọ̀rẹ́ tẹ́lẹ̀. Àbájọ tí yẹn sá fún ẹ, wọ́n ti sọ pé òun ṣọmọ gidi. Ọlẹ́sẹ̀ òsì ló wà lẹ́sẹ̀. Ìgbà tí kí ló kọ ọmọ yẹn náà, Bobrisky, ìgbà tó súnmọ́ ẹ ló rẹ́wọ̀n ẹ. Ìgbà tó súnmọ́ ẹ, ó tún wá wò pé Bobrisky yo ó jà fún ẹ. Ṣó jẹ́ kí wọ́n lọ gbé pòkó tua Portable? Ṣó jẹ́ kó gbé, kó sọ pé kó wá bẹ́ẹ̀ ṣe, kó wá bẹ́ẹ̀ ta, kó wá bẹ́ẹ̀ polówó? Tó dẹ̀ mọ́ pé ìtorí tiẹ̀ làwọn èèyàn ṣe wá fún Bobrisky, bó ti yẹ pé lórí burúkú ni Bobrisky yẹn náà. Alára alára bí ó dàbí ìgbà tó bá ṣe aró kí ẹmọ tó bá ṣe aṣọ táyà ń dà ẹ̀ bára Bobrisky ṣe rí nìyí. Abẹ́ ẹ̀gbọ́n mi, Ẹni Ọlá bọ́ síbí, gbogbo ohun tó jẹ́ kó wà lára àtòbú ẹ̀, ojú ẹ̀ ló wà. Ó dàbí ìnàkí obìnrin. Ẹ bá mi pè kó bọ́ síbí. Now, Bobrisky, ikú ẹ̀ ló kú lọ tí gbogbo àṣírí ẹ̀ fi wà ń tà ń bẹ̀. Ṣó jẹ́ kó lọ pé Portable tó yẹ pé Portable tún ṣorin fún your face bí ìlàkàpù ẹlẹ lókò pa, ẹlẹ lókò pa. Gbogbo backlash back to back. Ṣé rí nǹkan tí mo ṣe ń sọ pé ṣé láwọn ọmọ ní tíátà yìí, olórí burúkú ni wọ́n. Nǹkan tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́mọ ẹ wò gbà tí ṣe mọ̀ pé ìgbà tó sọ pé ó ṣe nǹkan tó ṣe yẹn, ṣe rántí pé kò pé 2 days later, the same Bobrisky yẹn ló tún gbé wá, ó tún gbé Bobrisky wá sí sinimá kó wá bóun polówó. Ẹ mọ̀ pé wọ́n kàn play on your intelligence ní ẹ̀yin Nigerians. Ṣe rí ìjọ tí Nigerians bá ń yọ emotional kúrò láti judge, ìjọ ìlà ní ìlú wa máa lọ síwájú. Emotional lẹ máa fi ń judge, òun náà ló ń pa yín lọ ní ti Mohbad. Wùnmí jẹ̀bi láti àárọ̀ dálẹ́ ni Wùnmí fi jẹ̀bi, but just because àwọn kan wà emotional, àwọn kan dẹ̀ wà ìjẹkújẹ tó ń jẹ, wọ́n ń support ẹ pé kò jẹ̀bi. Òun náà ló ń ṣẹlẹ̀ Ẹniọlá. Ẹniọlá gbé yín handicap, ó gbé yín múgùn ìtorí ó fẹ́ jẹun. Ẹniọlá jẹ́ sọ fún ẹ, ṣé gbogbo owó tó gbà yẹn, ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rántí ìyá ẹni Portable ń jẹ lọ, ó tún wá lọ, sorry, ìyá ẹni Bobrisky ń jẹ lọ, ó tún wá lọ gbé Portable. Portable tó mọ̀ pé òun àti Bobrisky, omi àti iná ni wọ́n tọ́jọ́ jàjà yẹn gan. Ibi tẹ́mi ti mọ̀ pé tí mo fi ṣàánú ọmọ yẹn, at the time mo kọ́kọ́ fẹ́ bá polówó pé káwọn èèyàn support ẹ̀, bọ̀gbà tí wọ́n rí pé ó tún wá lọ gbé Bobrisky, the same Bobrisky tó yìn bájà, ó tún wá lọ gbé wá sí tíátà yẹn jọ yẹn. Mo rò pé àwọn people yìí, they are just playing on our intelligence. We have to wake up from our slumbers. You have to think on your own. Don't let any celebrity come online to manipulate you. Olórí burúkú ni gbogbo wọn. Ó tiẹ̀ sọ pé even wọ́n ní kóòtù lánàá, ọ̀rí Ẹni Ọlá ń bẹ̀, kò sẹ́nì kankan tó wà ń bẹ̀. Portable ló dá àgbélébùú ẹ̀ gbé. Èmi náà ti sọ, ègbé ní fún ẹ tó fi ènìyàn ṣègbẹ́kẹ̀lé. Mo ń sọ fún yín lọ́sàn-án. I have over 2,000 people watching me on Facebook. I have over 120 watching me on Instagram. I have over 640 watching me on TikTok. Mi ìgbẹ́kẹ̀lé èèyàn kankan náà ni mo gbẹ́kẹ̀lé nínú gbogbo yín. I appreciate you all for always supporting me. But tó bá dé ojú ẹ̀, I carry my cross. Òun ni mo fẹ́ kí gbogbo yín máa fi ẹ̀yìn tí kẹ́ máa fi ṣe àríkọ́gbọ́n. Don't say somebody love you. Ìwọ ló mọ ẹni tó nífẹ̀ẹ́, ò mọ ẹni tó nífẹ̀ẹ́. Òun ló sọ Mohbad dèrò ọ̀run lẹ́nìí. Mohbad believe pé gbogbo àwọn tó surround òun ló love òun ni. Kò mọ̀ pé òun lòun nífẹ̀ẹ́ àwọn tó surround òun. Má sọ pé wọ́n love me, they love me. Ìwọ ló mọ ẹni tó nífẹ̀ẹ́. You don't know who loves you. Òun ló ń ṣẹlẹ̀ lọ́rọ̀ Bobrisky sí. Kí Ẹniọlá má lè wá time out of no time. Kó fi attend the court yẹn. Abeg get me. Tó dẹ̀ mọ́ pé kó ẹni bọ̀bọ̀ yìí kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo máa ń sọ kinní kan. Ẹni tó máa break heart yín, ẹni tó súnmọ́ heart yín ni. Ẹni tó máa ṣe yín níkà, ẹni tó súnmọ́ heart yín ni. She break my heart, he break my heart. If it's not close to your heart, your heart cannot be break. It only takes somebody that is close to your heart to break your freaking heart. Ẹ fi ìtàn Ẹniọlá yìí ṣe àríkọ́gbọ́n.
Kan tó ṣe kan tó mọ̀, wọ́n á pe Bobrisky kó wá bá wọn wá sí party. Wọ́n á pe Bobrisky kó wá sí party. Ṣé Bobrisky ìgbà tó wẹ̀yìn lẹ́ni ṣóréyàn ń bẹ? Má fi ara social media ṣe ìgbẹ́kẹ̀lé ẹ. Wọ́n máa já ẹ kulẹ̀ ni. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo wí. Fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. People can change at any time. People can change. Òun ló ń ṣẹlẹ̀ sí Bobrisky. As a matter of fact, Bobrisky ṣe máwọn celebrity, àwọn ọmọ ní tíátà ju anybody lọ. Wọ́n wá dáadáa bùkátẹ̀. Ká má lè sọ pé àwọn tó lọ court fún Bobrisky. Bó ṣe máa rí fún everybody nìyẹn o. Mo fẹ́ kẹ́ máa fi ọgbọ́n Bobrisky kọ́gbọ́n ni. Òun ló ṣẹlẹ̀ sí Akpu Akpu. Wọ́n tí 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 ó kúrò ní Sheffield tó ń gbé. Ó lọ nà ọmọ Miana Máyọ̀wá ní London. Ó ná, ó ṣí ara lédì yẹn ni. Ó tún wá ní effrontery ìtorí ó fẹ́ kọ́ máa celebrate òun. Ó wá sórí social media, ó lóun ó nà òun nà gbé ni. Ẹ wá wò ó sìn. Ọ̀nà ẹ̀wọ̀n ló wà báyìí. Ó ń lọ kọ́ọ̀tì lọ́ndì 20 of April. Ta ló rí? Kò rẹ́ni dáwó fún gan. Ojoojúmọ́ ló ń sunkún. Wọn ò dáwó fún mi. Wọn ò dáwó fún mi. Ṣó fẹ́ gbọ́? Apú. Sórí gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdẹ̀ tó fi pé wọ́n máa bẹ́ẹ̀ dáwó yẹn. Àwọn gan jẹ́ lẹ́sẹ̀. Èmi ò ní sọ nǹkan kan ní. Ẹ máa jọ tọra yín. Àwọn gan ń gbàdúrà kó má rówó yẹn. Àwọn gan ń dá ẹ lẹ́bi pé òkè àṣejù bọ́. Èébú ẹnu ṣó tó kó lọ́nà yàn ni. Tó lè yẹ pé àwọn ló sìn ẹ́ débẹ̀. I am telling you this for free. Apu níra ẹ̀kọ́ ní Ọlọ́run má sọ pé o léèyàn. Peradventure àwọn èèyàn tó bá surround ẹ, if they are good to you, appreciate them. Lórí íńtánẹ́ẹ̀tì ilé èèyàn kan ti wá bá mi, mi ìmọ̀rí from Adams. Ọ̀dọ̀ àwọn ayé ló wà. As a matter of fact, òun gan ló máa ìgbà tá à ń ṣe fracas London ní 16th ní 2016. Ọ̀dọ̀ àwọn ayé ló wà. Ó máa ma pe AJ AJ tó bá ní 5 and 6, 1 and 2 nígbà tá à ń ṣe 2016 fracas, ó máa ma celebrate, ó máa ma type ni. Ṣùgbọ́n kò bú mi rí. But ó máa ma celebrate ẹ̀ ń táwa ń bá jàǹgbà yẹn. Kí ni mo fẹ́ fàyọ? Ìgbà tó máa wá bá mi, mo mọ̀ yá ẹ̀rí, mo mọ̀ rí rárá. Ó wá bá mi ni pé kí n wá bóun polówó ọjà. Meanwhile, ó sọ fún mi pé AJ tóun support gan kò bóun polówó ọjà. Àṣeyẹ ti rírú èèyàn tó jẹ́ ni. Ó sọ pé ìyá Àbàdàn, ìyá Àbàdàn tó wà nú ewé. Ó sọ pé òun fún lówó gan, ó lù ú jìbìtì, kò bóun polówó ọjà. Ẹ̀ẹ̀kan tó pè mí báyìí, ẹni tí bá gbowó ọjà lọ́wọ́ ẹ̀rí sẹ́ kó bọ́ta kó wá sọ pé mo gbowó ọjà lọ́wọ́ òun. Èmi sọ báwọn èèyàn ṣe rí fún yín ni. This is a person tó yẹ pé ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì láti 2012, kò sẹ́ni tó gbóhùn ẹ̀, kò sẹ́ni tó mọ̀, kò lẹ́ràn ọ̀fẹ́ lára. Ó dẹ̀ pè mí, ó sọ pé AJ ò bóun polówó ọjà, ìyá Àbàdàn alámàlà ó lóun jìbìtì, òun sanwó fún. Ẹ̀kan tó pè mí báyìí, the fact pé mo mọ̀ pé the other group ló ń bá ṣe. Ó ní àti ṣẹlẹ̀ bá mi polówó ọjà, èló ni? Mo ní má sanwó, mo wá máa bẹ́ẹ̀ polówó ẹ̀. Ìjọ yẹn tí mo bá polówó ọjà, ó ní àpò Ghana must go méjì ní ọjà yẹn. Within 2 days, ó sell out. Ó tún lọ gbé another thing, ó tún gbé wá kí n bó ń polówó ẹ̀. Within one day, ó sell out. Àwọn èèyàn dẹ̀ máa sọ pé ìtorí BJ ni mo ṣe bẹ́ẹ̀ ń rajà. Òun ló wá bọ́ síta lẹ́yìn láìṣẹ́ láìrò. Even ìgbà tó ṣí péjì gan fún mi, the first £1,100 tí Facebook san, òun náà ló ṣe gbogbo ẹ̀. Ìgbà tó pè mí pọ́n sanwó, ìgbà tá à ń ṣe aṣẹ́wó tó re Turkey, ṣé gbogbo yín rántí? The first £1,100 tí Facebook san, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Bó ṣe pè mí pọ́n sanwó yẹn, mo ní kàn send £100 fún mi, máa mú gbogbo owó tó kù lọ. £900 plus ni mo ní kọ́mọ ẹ̀ máa mú lọ. Mo ò gba 1p lọ́wọ́ ẹ̀. Ẹ wá sọ pé yẹn máa ṣe, ó máa rí bá ti ṣé, ó máa rọ́nà gbígbà ẹ rí pọ́nà ẹ máa dàrú ni. Ìyẹn ló wá ń bú mi lẹ́yìn. Ẹ bá mi bèrè kí ló tọ́ sí tó fi ń bú mi. Mi ìṣẹ́ mi ìrẹ́ mi.
Ẹ ó lọ pè èèyàn kan tó ń sọ̀rọ̀, ó mẹ́pẹ́ tó ń sọ̀rọ̀ ẹ̀, ó wà lórí fóònù. Gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó wà tí gẹ̀yẹ́ jọ sọ lẹ́ni yẹn gbọ́. Wọ́n rò bẹ́ẹ̀ ni yẹn ti drop fóònù ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, ọjọ́ ọ̀rọ̀ tí tó ọjọ́ ọ̀rọ̀ yìí ń bọ̀ ni. Ẹ mọ àwọn tẹ́ máa súnmọ́ lórí social media, ẹ mọ àwọn tẹ́ máa ṣe lóore. Many people ń súnmọ́ yín ìtọ́rọ́ fẹ́ gbà lọ́wọ́ yín ni. Many people ń súnmọ́ yín ìtọ́rọ́ fẹ́ kó bá wọn polówó ọjà. Many people ń súnmọ́ yín ìtọ́rọ́ fẹ́ wá tọrọ jẹ ní. Ẹ̀rẹ́ lómi tí ò ráàánú gbà, ẹ máa ṣàánú ẹ̀. Ìkà tó ti ṣe ni, ṣé irú èèyàn yẹn lè ráàánú gbà mọ́? Àfi tọ́lọ́run ò bá sí lókè. Ta ló lè ṣe nu gbogbo àwọn blogger tó ń wò mí? Mo tún ó tún gba page, mo tún fún page yẹn. Meanwhile, ìgbà tó ti ta ti sí page yẹn, òun ló ṣí lóòótọ́ o. Ló ti sọ pé ẹ jẹ́ kí n change page yẹn sórúkọ mi. Mo ní má change ẹ̀, mo ní èmi làwọn èèyàn ń tẹ̀lé, ìtorí ìtẹ̀mí lọ́ ṣe ń follow page yẹn. Tí n bá yọ orúkọ mi, wọn ò ní follow page yẹn mọ́. Ìgbà tó bẹ̀rẹ̀ sí lọ dá sọ̀rọ̀ tí ò kàn, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé mo wọn kó lọ báyọ̀ jà rí? Ojoojúmọ́ ni máa ń sọ, má jà o, ó wà ń lé ọkọ o, má jà o, ó wà ń lé ọkọ o. Àṣọ́mọ̀ mọ̀ lọ́wọ́ àtàkì àwọn èèyàn kí n lè fún ní péjì yẹn ni. Gbogbo aṣẹ́wó tó lọ sí Turkey, òun gangan ni. Ẹ jẹ́ ká ṣí péjì ká lè sáré pawó. Wọ́n dẹ̀ sanwó, owó yẹn náà lọ sọmọ 1,000 plus. Mo ní send £100. Ta ló lè ṣe nínú ẹ̀yin blogger? Mo ní kó máa kó gbogbo tó kù lọ, because owó máa tó èèyàn ló máa kù. Èmi ò ń ṣe tó nífẹ̀ẹ́ owó. Yes, believe it today, because I just ignore, I don't want to talk. But ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó. Ẹ kàn bá mi dìyẹn mú, kẹmọ ẹni tẹ́ máa súnmọ́ lórí social media. Kẹmọ ẹni tẹ́ máa súnmọ́. Mo ṣèpolówó ọjà fún back to back. Mo ò gba 10 kọ́bọ̀. Ẹni kó bọ́tà tó wáyé pé mo gba 10 kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Èmi ló wá ń bọ́tà tó ń bulé ni. Mo yìí ń wò ni. Èèyàn kan wá dé ìdí á sọ pé mi ò dá. Èmi. Ta ló lè ṣerú ẹ̀? Owó tá gbà, owó tó san lórí aṣẹ́wó tó re Turkey. Òun ni mo ní kó máa kó gbogbo ẹ̀ lọ. Wọ́n pì mo gbà ń bẹ̀. Ìyá Àbàdàn ó lóun sanwó fún. Mo dẹ̀ sọ́jọ́ ẹ̀, mo ní ṣé kí n pè Ìyá Àbàdàn, kí n bí Ìyá Àbàdàn tó ń tàmàlà. My beautiful sister. Ó ní kí n má bí o. Òun ò fẹ́ wàhálà o. Mo ní òkè má worry. Ó ní òkè má worry. Èmi ò dẹ̀ ń like wàhálà. Ó gba gbogbo owó yẹn. Mo bẹ́ẹ̀ ta gbogbo ọjà ẹ̀. Ah, who does that? The fact pé mo mọ̀ pé 2016 ọ̀dọ̀ àwọn opposition ló wà tó máa bú gbogbo wa. Kò bú èmi rí omi ìríbi tó ti comment tó bú mi rí o. Ṣó ti yé yín? Kò sẹ́ni tó mọ̀. Èmi tí mo jẹ́ kọ́ mọ̀ ní èmi. Èmi. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ má worry, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ. Mo kàn ń sọ ilé pé kí gbogbo yín lè mọ ẹni tẹ́ máa súnmọ́ lórí social media ni. Many are friends for benefit. Many just want you to promote them. Ṣé ń gbọ́ mi? Many just want you to promote them. Ṣé nǹkan tí mo sọ yìí? Meanwhile, ẹnìkan tó túmọ̀ ó lọ ń bá yẹn sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tó ń bá yẹn sọ, àṣẹ tó ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ìyẹn yìí wà lórí fóònù, wọn mọ̀ pé wà lórí fóònù. Gbogbo nǹkan tó sọ nìyẹn gbọ́. Ìyẹn wá accuse ẹni tí yẹn mọ̀ ipe wáyé tó ṣe ń sọ̀rọ̀ mi. Mo pè é láti bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀gbẹ́ lómi sórí fóònù. And this is a lady tí ẹni yẹn trust gan. Àbí kò yẹ yín? Ó wá bí ni pé èmi ni mo lọ sọ̀rọ̀ fún àǹtí yẹn. Kò dẹ̀ mọ̀ pé live and direct làǹtí yẹn gbọ́ gbogbo conversation wọn lórí fóònù. Àǹtí yẹn gbọ́ pè mí, ó ní kí ló ń ṣẹlẹ̀? Àwọn gbọ́ báyìí báyìí. Mo níta ló sọ fún yín? Ẹ máa imagine kọ́ máa gbéra wọn sórí fóònù and to trust. Ṣùgbọ́n ẹ má worry, ìjọ ọ̀rọ̀ yìí ń bọ̀. Ẹ jẹ́ ká parí justice for Mohbad. Exactly. Mi ìgbé Lizzy mọ́ra, mi mọ́ Lizzy rí. Mo gbèjà Lizzy gbà tó wọn àti àwọn tó yàn àìmàkú ń jà yìí. Àwọn gbogbo yín náà dẹ̀ rí bí ṣe dúró ti Lizzy ń gbà yẹn. Ìjà èmi àti Lizzy lẹ́nìí, òun ló fà. Òun ni àṣọ fẹ́ gba péjì lọ́wọ́ mi ń gbà yẹn ni ló ṣe ń attack gbogbo èèyàn. Mo máa ń sọ ni pé máa attack gbogbo èèyàn. Ó bọ́ta, ó ṣe show fún mummy ẹni. Mi ì sọ fún kó lọ ṣe show fún mummy yẹn.
Mummy yẹn pè mí, wọ́n lọ fẹjọ́ mi sèyàn kan, because ìtorí tiẹ̀ náà ni mo ṣe bá mummy yẹn jà. Kẹ́ lè mọ̀ pé when I stand with somebody, gbogbo nǹkan ni máa fi ń dúró tẹni yẹn. Ìtorí tèmi ló ṣe bá màmá yẹn, ìtorí tèmi mo ṣe bá mummy ẹni ìjàgbàtajà yẹn. Mummy ẹni ló ṣe nǹkan kan fún mi, but torí mummy ẹni sọ pé Bukky lọ jẹ́ kó mọ lọ sọ fún ọmọ ìkó yé attack àwọn èèyàn mọ́, sọ fún ọmọ ìkó yé attack àwọn èèyàn mọ́. Bó ṣe attack àwọn èèyàn, ìwọ lọ sọ pé òun rán. Mo ní mi ìránṣẹ́ kọ́ lọ believe kan tó bá fẹ́ believe. Mo máa ń jà back to back nítorí ọmọ yìí. Mo ti sọ, gbogbo yín pátá lọ́lọ́run máa fi wá yín dá yín lẹ́jọ́. Gbogbo yín pátá lọ́lọ́run máa fi wá yín dá yín lẹ́jọ́. Màá rí yín, ẹ jẹ́ kí n máa lọ. Please, gbogbo yín, ṣé ń gbọ́ mi? I'm begging you all, keep it locked. Gbogbo yẹn, keep fingers crossed. Monday, gbẹ̀gẹ̀dẹ̀ magina, gbẹ̀gẹ̀dẹ̀. Ẹ lọ gba day off. Ẹ̀yin tẹ́ wà diaspora, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ lọ gba day off. Wọn ò gbọ́dọ̀ sọ fún yín, wọn ò gbọ́dọ̀ sọ fún yín. Gbogbo yín pátá, ẹ máa rí live and direct ni. The new sun, gbogbo yín máa rí. Ẹ rí irú iṣẹ́ tó ń ṣe. Uncle Wahab, ẹni tó bá deserve ká pè lọ́nkú la máa pè lọ́nkú. Gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná, gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná, gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná. Ṣẹ́jẹ̀ rí ọmọ tá à ń sọ yìí, ó bá rà fún kìí ṣe, ó sọ fún mi náà. Ó bá rò àṣọ lọ bá ròbó ń gbà yẹn kí ròbó bá òun tọrọ owó lọ́wọ́ ìyá olówó, £200 ìyá olówó fún. Gbogbo bó ṣe súnmọ́ là fún kí ìyá olówó bá lè ṣàánú ẹ̀ náà ni ọmọ olórí burúkú yẹn. £200 ìyá olówó fún ẹni kó kí ròbó jáde kó sọ pé mo parọ́. Gbogbo ẹ bá ti rí tó ti ń súnmọ́ yàn, ẹ̀rí gbà tó ń bú ìyá godmother, ẹ̀rí pé ó celebrate godmother, ó ń gbé wọn sókè, ó ń gbé wọn sílẹ̀, ó ń wówó ni. Bó ṣe wà yẹn, ó like owó ju ẹlẹ́dàá ẹ̀ lọ. Gbogbo pé ó súnmọ́ wọn, àwọn ìròbò, àwọn làfúnkì, ó fẹ́ kán mú òun súnmọ́, kó mú òun súnmọ́ ìyá olówó ni. Ẹ bá wá olè olójú kòkòrò, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo pé tẹ bá rí tó ń gbéyàn, tó ń celebrate èèyàn, tó ń ṣe yẹn, ó ń wá nǹkan kan bẹ́ẹ̀ ni. Monday, ẹ jọ̀ọ́, ẹ má bá wa, ẹ jọ̀ọ́, Uncle Wahab, ẹ bá wa sọ fún wọn kọ́ má sọ pé wọ́n shift ẹ o. Tẹ́ ẹ bá fẹ́ shift ìgbésí ayé yín, ẹ̀yin coroner inquest, ẹ bá wa filẹ̀ sílẹ̀ yẹn o. Monday, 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 Monday. Bẹ́ẹ̀ gbogbo yín ẹ máa jójó Monday sílẹ̀. Monday, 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 Monday. Uncle Wahab, ẹni tó bá deserve uncle la máa pè lọ́nkú. Uncle Wahab, Uncle Wahab, Uncle Wahab, Wahab Shitu, Wahab Shitu, Wahab Shitu, Wahab Shitu, Wahab Shitu, Wahab Shitu ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn ló lè ṣe, àwọn ló lè ṣe Wùmí. How market? How market? Ọba Lẹ́kí, how market? Ṣé gbogbo yín notice ìgbà tí mo challenge ọba Lẹ́kí pé kí ló yẹ tó jẹ́ pé Sahara Reporter nìkan ló lọ gbé fún? Ó sáré lọ gbé fún kó Punch. Ọba Lẹ́kí ó sáré kìtàkìtà ni. Bó ṣe gbọ́ pé Wàhábù la fẹ́ lò báyìí, ó sáré make moves ni. Kìtàkìtà wá ìgbé sáré kìtàkìtà rọ́ kìtàkìtà rọ́ kìtìkìtì rọ́ kìtàkìtà rọ́ kìtìkìtì rọ́ kì mí lè ṣẹ̀fọ́ mi mọ́ ìtorí tí ẹja pẹpẹ màá ṣe pepper soup yẹn náà, máa gbé lọ síbi iṣẹ́ pẹ̀lú meat pie. My darling sister kan tó wà ládùúgbò wọn bá mi ṣe meat pie àti sausage. Ẹbí ò ní pa ẹ́, ọ̀rẹ́ mi, ẹbí ò ní pa ẹ́. Ojoojúmọ́ ló máa ń fún mi bẹ́ẹ̀. Eléyìí mo lè fẹ́ gbé lọ fẹ́yàn níbi iṣẹ́ ni o. Ìpẹ́ ni ẹ fẹ́ tọ̀wò, ó bá tún lóun fún mi, kò gbowó. Àníwá wa ló máa dá wa lẹ́jọ́ sẹ̀. Ọlọ́run á fi wà mí dá mi lẹ́jọ́. Mélòó náà àwọn blogger tó wà lórí íńtánẹ́ẹ̀tì ló lè sọ? Wọn ò lè sọ. I have good people around me. I have them. Ah, lady kan dẹ̀ ló ti máa ń sọ̀rọ̀ yẹn o. Yétúndé, Yétúndé Yetibẹ́rì. Ó máa ní, "Sis, I don't like this girl. This girl is fake. This girl is fake." Màá ṣáà máa kó gbogbo wọn pọ̀. Èmi dẹ̀rẹ́, gbogbo àwọn tó bá ń tẹ̀lé báyìí, máa kó wọn pọ̀ ní mi. Ẹ̀ lè rí mi tó gbọ́ pé mò ń dá wà láàlẹ́ láàrin àwọn tó súnmọ́ mi.
Yetunde máa ní, "No sis, I don't, something tells me this girl is fake. She's coming close to you because she knows what she's looking for." God bless you, Queen Berry. Ká ní mo ti mọ̀ kí n ti gbọ́, bó mi ò kí fẹ́ kéèyàn wá sọ̀rọ̀ èèyàn fún mi. Mo máa fẹ́ kó prove rẹ̀. Àná ọmọ yìí tẹ́ bá rí láàárọ̀ lọ́sàn-án lálẹ́, mo máa pè ní, ṣé wàá òkè, ṣé ti sùn, ẹ ti jí, ó yẹ jẹ́ ká bá ṣe kínní, ó yẹ jẹ́ ah ah. Tẹ́ bá rí wọn kẹsà ó lé orí íńtánẹ́ẹ̀tì, ọmọ àlè. Now, kí mo fẹ́ sọ, ẹ má ọ ní VN ti jáde. VN wo ló jáde? VN tuntun, àwa analyse yẹn lọ́la. Mo máa dàgbà sí bí lọ́la. Ẹ jẹ́ kọ́ ẹ já mi sí. Wọ́n ní voice note ti jáde. Voice note ta ni? Ṣé ti Wùnmí ni? Èèyàn kan ní, "You have good heart, that is why you will never fall. God will settle all your case in Jesus' name." Thank you, Rẹ̀mílẹ́kún Sanni, thank you. Ó yẹ sọ fún mi sẹ́ẹ̀. Èèyàn kan kọ́ sí pé voice note kan jáde. Ó yẹ kọ́ òun dà. Anyway, ẹ send ẹ̀ sí mi, I analyse ẹ̀ lọ́la, I analyse ẹ̀ lọ́la. Ṣe gbọ́? Àní pẹ́ lọ́la o. Wọ́n ní threat from the palace. Irọ́ ni o. Arifa VN, ta ló threaten Arifa? Play the VN. I don't have it. Ẹ jọ̀ọ́, tó bá ní kó send ẹ̀ sí mi. Ọba Lẹ́kí threaten wọn. Ṣe rí pé àná a máa débẹ̀? Ọ̀nà yẹn lè jìn, ọ̀nà yẹn lè rí kọ́lọkọ̀lọ, ṣùgbọ́n a máa débẹ̀. Olúwa máa gbé wa débẹ̀. Àní kú, àní fọmọ ṣe o, àní fi gbogbo nǹkan ayé wa ṣe o, but a máa gba, a máa gba. Ọba Lẹ́kí ó threaten wọn. Ẹ jẹ́ kí n pe PA mi. PA mi ló máa wà lórí TikTok. Breaking news orí Facebook ni ẹ máa wà. Mo ń bọ̀. Ok, Latisne, ẹ jẹ́ kí n pe Latisne. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré pe Latisne. Latisne, ẹ dúró. Ẹ ló yá mi, ṣé ẹni ní ẹ. Ẹ fún mi òun dá, ẹ fún mi. Ẹ jẹ́ kí n pe Latisne. Ẹ ok, máa ọ́ ní kí n máa pe Latisne. Ẹ ṣe mà. Àwọn supporter mi, wọ́n sá, wọ́n pè á dá fún gbogbo yín. Mo ń bọ̀. Ok, ẹ jẹ́ ká máa lọ, time ti lọ. Ẹ jẹ́ kí n pe Latisne náà. Oh, Latisne, I sent it to you, BJ. Wọn ò tí ì send it sí mi. Bí a fóònù kejì yẹn, Latisne, fóònù yẹn mo fi ń ṣe voice note báyìí. Latisne, fóònù yẹn mo fi ń ṣe fídíò. Ẹ jẹ́ kí n pe Uncle Lati, wọ́n wà ní kíní mi, Lati Solution. Uncle Lati, well done o. Gbogbo akitiyan yín náà là ń rí o. Latisne, well done o. He's doing a great job. Uncle Lati, èmi mò ń pè yín. Tẹ́ bá ń wò mí, second number mo fi ń pè yín. Ok, ẹ mọ̀ nǹkan ṣe wọ́n pé mò ń bọ̀ lọ́la àti is in my WhatsApp already. Okay, we'll come and talk about it tomorrow, please. Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I beg you in the name of God. Ṣe wọ́n pé mo máa lọ bí iṣẹ́ dẹ̀, mo fẹ́ sáré ṣe fish pepper soup yẹn, máa ṣe ẹ̀fọ́ yẹn lọ́la kí n tó bọ́ síta. Ṣe ti gbọ́? Wọ́n ti ń send ẹ̀ sí mi. God bless you, Uncle Lati. Uncle Lati, fóònù yẹn ni mò ń lò. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, mo ti fi second phone pè yín. Uncle Lati, fóònù yẹn mo fi ń ṣe voice note. Ẹ jẹ́ pè yín síbí. Uncle Lati ti pè mí. Uncle Lati, máa analyze ẹ̀ lọ́la. Ẹ jẹ́ ká pa Uncle Lati, ká gbóhùn Uncle Lati. Èmi mò ń pè yín yìí o. Second phone mi mo fi ń pè yín, Uncle Lati. Ẹ̀gbọ́n mi, ẹ wà lórí. Ok, máa analyze ẹ̀ lọ́la. Ok, ẹ ṣe sà, máa analyze ẹ̀ lọ́la. Bye.
Yeah, Uncle Lati ti send ẹ̀, ṣé gbọ́. I can't play it now. I'm exhausted and I'm going to work. Mi lè play mọ́ sìn. Ẹni sùúrù, ẹ gbọ́ lọ́la, ṣé gbọ́. Ẹ jẹ́ kémi kọ́kọ́ lọ gbọ́. Ṣe pé tí n bá gbọ́ nǹkan náà, mo gbọ́dọ̀ prepare fún ọ̀la. Ṣó yé yín? Ẹ jẹ́ kí n lọ gbọ́. Then we come and analyze it tomorrow. I can't play it now. I'm tired, honestly, and I'm going to work soon. And I have to cook my fish pepper soup. Ṣe pé mo sọ pé mo fẹ́ máa dáná kí n máa ṣe show yìí tẹ́lẹ̀ ni, but mi lè ṣe show yẹn kí n máa dáná. I promise you I'll come and play it tomorrow. Ṣé ń gbọ́? Ẹ má bínú. If you love me and you put me into consideration, you won't tell me to play it now because I've tried every best for you today. And tí fídíò bá ti gùn jù, àwọn èèyàn ní wò ó. Ṣó ti yé yín? So ẹ jẹ́ ká filẹ̀ ká lè rí nǹkan sọ lọ́la. Ṣó ti yé yín? God bless you all. I got to go now because in 2 hours time, I'll be out of this house. Ṣé ń gbọ́ mi? I'll come and play it for you tomorrow. Ṣé ń gbọ́? Ó máa jẹ́ after church, online church ní máa ń lọ, Pastor Jerry. I dey after online church. Anything after 2, 3, I'll come. I'm not going anywhere tomorrow. So all through the day, a máa ṣe show òru, tá a máa ṣe gbogbo ẹ̀ fún Monday ní, ṣe ti gbọ́? Ẹ mo lè sọ times ẹ, but before 5 I will come out. Ṣé gbọ́? Before 5, I promise you. Ṣé ti gbọ́? God bless.